Ǹjẹ́ ló kọ Ọlọ́run ọba mi tí mọ́láṣọlá, Ọlọ́run ọba mi tí mọ́rọ̀ sọ̀rọ̀, ọba mi lánàá, ọba mi lónìí, ọba mi títí ayérayé. Òun ni mo fi kí ẹ̀yin olólùfẹ́ ètò yìí káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò tá a pàkọlé rẹ̀ ní Kùnkùndùn. Ọláyẹmí Ọlálékan lórúkọ tèmi, ẹ ṣáà ti mọ̀ pé mi ò ní bá wọn rí ìrà tí ò lọ́mọ nú. Abala àkọ́kọ́ tá a pè ní bó ti tọ́. Ẹ wò ó, ẹja ńlá ni wọ̀mí gbé lónìí, àmọ́ ẹ má jẹ́ ń bòkú lọlé olóró. Bàbá wa, ẹ dárúkọ yín fáwọn ọmọ Nàìjíríà.
Orúkọ mi ni Ọmọọba Ayọ̀dèjì Ọlámilékan tí gbogbo wa mọ̀ sí Ṣàngó Àgbáyé.
Bàbá wa, ẹ̀yin gẹ́gẹ́ bí agbáṣàga àgbáyé, ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn tó gbòde kan yìí, kí ni tẹ́ ẹ lè sọ lórí ẹ̀?
Ṣẹ́rí, ká tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé Olódùmarè ṣeun ṣeun pé ó fẹ́ jẹ́ àsìkò Àmọ̀tẹ́kùn yìí fẹ́ jẹ́ àsìkò àkọ́kọ́ lójú tèmi ni o tí gbogbo àwọn ilẹ̀ Yorùbá tí wọ́n finú konú lórí nǹkan kan. Torí tá a bá wo bí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn ṣe jáde, ó gbà tí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ó tiẹ̀ kọ́kọ́ jẹ́ ìjayà fún mi. Ìṣẹ̀mọ̀ oríṣi ẹgbẹ́ méjì ló wà níta pẹ̀lú àwọn ìjọba wa àtàwọn olóṣèlú, APC àti PDP. Àwọn ẹgbẹ́ méjèèjì sì ní àwọn náà wọ́n bẹ nínú ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire wa ní gbogbo South West. Ẹ wo ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣe mọ̀ pé PDP ní darí bẹ̀, ṣùgbọ́n ó jẹ́ ohun ìwúrí àti ohun ìdùnnú fún mi pé gbogbo ohun tí ń jẹ́ gómìnà àti APC ní àti PDP ní, pé gbogbo wọn wá lè fọwọ́sowọ́pọ̀ pé àwọn ṣe kíni, àwọn ṣe àtìlẹ́yìn fún Àmọ̀tẹ́kùn yìí. Ìyẹn ìpele kan. Ìpele kejì, ó tún wá wo gbogbo àwọn aláàbò tí wọ́n jẹ́ aláàbò fún wa nílẹ̀ Yorùbá yàtọ̀ sí àwọn agbófinró ìjọba bí ọlọ́pàá, bí mọ̀bó, bí àwọn sójà, àwọn aláàbò bí OPC, bí fìgìláńtẹ́. Èmi gan tiẹ̀ tún kọ́kọ́ wò pé ìjẹ́ tí olórí àwọn fìgìláńtẹ́ bá tiẹ̀ gbà páwọn fẹ́ ṣàmọ̀tẹ́kùn, ìjẹ́ OPC ó gbà? Ǹjẹ́ táwọn olórí OPC bá tiẹ̀ láwọn gbà báwọn fẹ́ ṣe Àmọ̀tẹ́kùn, ǹjẹ́ àwọn fìgìláńtẹ́ àti àwọn aláàbò yòókù náà gbà? Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé olórí àwọn OPC tí í ṣe ààrẹ Ganiyu Adams, ààrẹ Ọ̀nà Kakanfò, inú wọn dùn débi pé wọ́n fi apá sí, wọ́n fẹsẹ̀ sí. Bẹ́ẹ̀ náà ni olórí àwọn fìgìláńtẹ́ àti àwọn gbogbo àwọn aláàbò tó kù. Èyí jẹ́ ká mọ̀ pé àṣeyọrí ti ń dé bá wa nílẹ̀ Yorùbá. Èyí tó tiẹ̀ tún wá jẹ́ pabambarì ìdùnnú ọbẹ̀ jù ni pé gbogbo àwọn ọba aládélẹ̀ Yorùbá tó fi dórí bàbá wa Ọ̀nẹ́rìsàmọ́lẹ̀, olórí aládé gbogbo, àwọn náà fapá sí, wọ́n fẹsẹ̀ sí. Bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn, bàbá wa Àwùjalẹ̀ Aláké, gbogbo wọn ni wọ́n fọwọ́ sí. Tó fi wá dórí ọgbọ̀rọ̀gbọ̀rọ̀ lẹ́dọ́, àwọn náà fọwọ́ sí. Ẹ̀rí pa kú oríire. Àmọ́ o, ó wá kú ó kù níbọn ro. Ibi tó kù sí, ọmọ Yorùbá, ẹ fura o, ẹ já fura gidi. Èé ṣe ládùúrú gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n dálẹ̀ ní ilẹ̀ Haúsá lórí àwọn ẹgbẹ́ bí Àmọ̀tẹ́kùn yìí, ládùúrú èyí tí wọ́n dálẹ̀ ní ilẹ̀ Ìgbò, ṣìbára wọn láti rí Miyetti Allah, ìbára wọn láti rí Yambaga tí wọ́n dálẹ̀ ní Sokoto, àbí ìsara wọn láti rí Yankasai. Ìjáàrí kí wọ́n sọ pé àwọn ò la àwọn ọmọ Yorùbá bọ̀ wọ́n láàrin. Èé ṣe tán láfi tán bá la Ìgbò àtàwùsá máa láàrin lórí Àmọ̀tẹ́kùn táwa náà gbé dání? Ẹ ṣàmọ̀ pé ọgbọ́n àti máa ma àṣírí ilẹ̀ Yorùbá òun làwọn Haúsá tó ń dà yìí o. Ẹ̀yin àgbàlẹ́sìn máa ń pòwe pé pánsá òfura pánsá já, àjà òfura àjà jìn, bónílé òfura olè ní oko. Ẹ já fura o, èmi ń pariwo, mò ń tẹnumọ́ o.
Bàbá wa, ẹ kú látàárọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo ti sọ fún yín wípé alárẹ̀ ó jàgbá nǹkan, ó gbé nǹkan hánu lórí. Bàbá, ẹ dákun, ẹ jẹ́ á tún wo ìbéèrè yìí wò. Awuyewuye tí ń lọ láàrin àwọn lọ́balọ́ba, pàápàá jùlọ láàrin kábíyèsí ọba Olúwo Àti bàbá wa ọba Ọ̀gbàgbà? Torí ń tá a gbọ́ ni pé bí wọ́n ṣe ń na ọ̀pá síra wọn ni wọ́n ń gbára wọn ní kúkú lẹ́nu. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yìí?
Èèwọ̀ òrìṣà, kì í ṣe tó bójúmu. Ká máa sọ pé odidi ọba aládé nílẹ̀ Yorùbá ń gbọ́wọ́ sókè gbáyàn létí. Èèwọ̀ ni, ẹ bójúmu rárá, torí pé gbogbo àwọn ọba lórílẹ̀ ayé, aṣojú Olódùmarè ni wọ́n. Wọ́n jẹ́ aṣojú Olódùmarè lórí gbogbo àwọn ọmọ adarí hunrun ni. Tá a bá rí tọkọ-tìyàwó kan tá bá ń jà nínú ìdílé wọn, irú àwọn ọba yìí ni wọ́n lẹ́tọ̀ọ́ láti lọ kó ẹjọ́ bá láàfin. Sọba tí wàá ń gba etí èèyàn tó ń gán gbọ́ sókè gba etí èèyàn ṣe ni ó bá àwọn tọkọ-tìyàwó tán nara wọn parí ìjà. Ẹ rí i pé kò bójú mu. Ẹ̀ẹ̀kejì, gbogbo àwọn ọba tí bá máa ń na ọ̀pá síyàn náà, èèwọ̀ náà ni, kò bójú mu. Ègún ni. Gbogbo wa la mọ̀ nílẹ̀ Yorùbá, ẹni wọ́n bá na ọ̀pá sí, wọn ò fẹ́ kó ṣàṣeyọrí nínú ayé ni. Kódà ọba aládé gan, wọn ò gbọ́dọ̀ kọ ìdí ìrùkẹ̀rẹ̀ síyàn. Bí wọ́n bá ilé kọ ìdí ìrùkẹ̀rẹ̀ síyàn, ègún ńlá ni o, èèwọ̀ òrìṣà.
Ẹ ṣé bàbá wa, ẹ kú ohùn látàárọ̀. Ẹ bàbá, a rí i kà ní orí ẹ̀rọ ayélujára nígbà tí bàbá wa Kábíyèsí Olúwo sọ pé kò tọ́ sí àwọn ọba aládé kí wọ́n máa bọ̀rìṣà. Kódà wọ́n mẹ́nu bà bàbá wa Ọ̀nìrìṣà wípé kò tọ́ sí wọn láti máa bọ̀rìṣà. Ẹ̀yin gẹ́gẹ́ bí agbáṣàga àgbáyé, ojú wo lẹ fi wò ó?
Òṣì olóòtú, àwọn ọ̀rọ̀ kan bẹ tó farasin fún bàbá wa Olúwo tilẹ̀ Ìwó tí ò yé wọn. Tó bá jẹ́ pé wọ́n bá mọ̀ tó máa ìṣẹ̀ṣe àti òrìṣà ni, wọn ò bá ti máa sọ bẹ́ẹ̀. Ẹ̀já gbàgbé ìgbàlódé, àìmọye pásítọ̀ Ifákọ́ládé, àìmọye pásítọ̀ Ògúnlànà, àìmọye oríṣiríṣi àwọn àfáà míì tó jẹ́ pé eégún náà bọ̀ràn tiẹ̀. Kò sí ọmọ ilẹ̀ adúláwọ̀ tá a sọ pé ìran bàbá bàbá ńlá àwọn ní agboolé àwọn ọmọ òṣòrìṣà bẹ̀rẹ̀. Ṣé ìṣẹ̀ṣe táwọn bàbá bàbá ńlá wa ti ń ṣe látàyè bàbá ńlá wa Odùduwà, lẹ́yìn ìpapòdà bàbá wa Odùduwà, Ọọ̀ni ọ̀sán gángan ọba Mákin, tó fi dórí Ọọ̀ni Ògún, tó fi dórí Ọọ̀ni Ọbalùfọ̀n Gbógbódìrín, tó fi dórí Ọọ̀ni Ọbalùfọ̀n Aláyémọrẹ, títí tó fi wá dórí bàbá ńlá wa Ọ̀rànmíyàn, títí títí tí tó fi wá dórí 21 Ọọ̀ni obìnrin kan ṣoṣo tó jẹ ní Ilé Ifẹ̀, tí í ṣe ìyá wa Olúwo Gbàgídà, ìyá Olúwo tilẹ̀ Ìwó. Ìjọ àwa dá gbogbo àwọn ìṣẹ̀ṣe tí bàbá bàbá ńlá wa ti ṣe táyé yẹ wọ́n nígbà yé wọn títí tó fi dórí ìyá Olúwo tilẹ̀ Ìwó. Ìjọ àwa dá kó wá jẹ́ pé àsìkò bàbá wa Adéyẹyè ní Olúwo tilẹ̀ Ìwó tí í ṣe ọmọ Ọọ̀ni nílé Ifẹ̀ ni wọ́n wà máa sọ pé ìṣẹ̀ṣe àtòrìṣà tá à ń ṣe kò tọ́ sọ́nà. Ẹ̀rí pàrìnfẹ́ ńlá ni.
Ẹ bàbá wa, ẹ kú òun látàárọ̀. Ah, ẹ ṣe ló dàbí kẹ́ ẹ mọ́ dákẹ́ mọ́, àmọ́ ẹ dákun bàbá, ẹ jẹ́ ń bi yín ní ìbéèrè yìí. Ẹ a rí bàbá wa Olúwo tilẹ̀ Ìwó tí wọ́n wé láwà nígbà kan, awuyewuye tún gborí ẹ̀rọ ayélujára, wọn láwọn fẹ́ ṣe bí emir, àwọn kan ní wọ́n tiẹ̀ ti sọra wọn dẹ́míà. Ẹ gbọ́, ojú wo lẹ fi wò ó, kí lẹ lè sọ fún wa nípa ẹ̀?
Ara kan tí mò ń sọ síwájú lẹ́ẹ̀kan lẹ́gbọ́ yìí, tí mò ń sọ pé àwọn nǹkan kan farasin fún bàbá Olúwo tí ò yé wọn rárá. Ǹjẹ́ ìyá wa gbọ́ rí pé ìran ẹ̀mí àlẹ́ Haúsá kan olóńfẹ́ máa di adé, fẹ́ máa ṣe bí ọba alẹ́ Yorùbá? Èyí wá ṣe ọba aládé lẹ̀ Yorùbá tí wàá sọ pé bí ẹ̀mí àlòkù tó ń fẹ́ máa ṣe àáhù èyí ṣe Olúwo tilẹ̀ wò. Mo mọ̀rọ̀ yìí, ẹ má mà já fọwọ́ sí júwèé lé bàbá ńlá wa.
Ẹ ṣeun bàbá wa. Ẹ bàbá, ẹ dákun, ẹ má bínú. Ìbé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ emir tìlú Kánò àti gómìnà ìpínlẹ̀ Kánò, ojú wo lẹ fi wò ó? Kéèyàn sì wá wò sùnsùn kó sì fa ọba jọ fòrò bẹ́ẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàṣàgà àgbáyé, ojú wo lẹ fi wò ó?
O ṣeun olóòtú, ọ̀rọ̀ ńlá ló béèrè yìí. Sọwárí ọ̀rọ̀ tó béèrè yìí, òun ni ó jẹ́ sọ̀tàn kékeré kan fún ọ tí ó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ọmọ aráyé. Arákùnrin gómìnà àná kan wà tó jẹ́ nípínlẹ̀ Yorùbá wa yìí, Àní dákọ rẹ̀, àforúkọ bò láṣìírí. Nínú àwọn permanent secretary, PS, tí ń bẹ ní under ministry rẹ̀, ní ọjọ́ kan wà tó dá ìkan dúró lẹ́nu iṣẹ́, tó sack ẹ̀, torí pé kò kí ìyàwó gómìnà nígbà tí ìyàwó gómìnà wá sí ministry wọn. Ọ̀kan wá dá dúró. Bí PS yìí àti ọmọ rẹ̀ ọkùnrin bá ṣe gbéra òdìlé gómìnà, wọ́n délé gómìnà tán, kán tiẹ̀ tó wọlé gan-an, ó dọ́lọ́run ọmọ rẹ̀. Ìgbà tí wọ́n wọlé, tí wọ́n rí gómìnà, wọ́n dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀, wọ́n bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, gómìnà ò mọ̀ gbọ́ o. Àtọmọ àti bàbá ni wọ́n sunkún jáde lé gómìnà. Ṣùgbọ́n Olódùmarè ọba ẹ̀san, hey! Kábíyèsí rẹ̀ Olódùmarè. Ẹ má gbàgbé pé PS tá a sọ pé gómìnà sack yìí, ẹ má gbàgbé pé ìrònú ló bá kú o. Ṣẹ́wárí ọmọ PS yìí tóun àti bàbá rẹ̀ jọ lọ bẹ gómìnà ńjọ́ kìíní àná, ọmọ náà ti wá di dókítà lónìí. Gómìnà sì ní kò sí lórí ìjọba mọ́. Ṣẹ́wárí gómìnà tá a wá ń sọ̀rọ̀ yìí, ó wá ní àrùn ńlá kan tí à ń pè ní ìtọ̀ ṣúgà. Ìgbà tí àsìkò ẹ̀san tó níwájú Olódùmarè, ibi tí gómìnà ti wá jí láàárọ̀ ọjọ́ kan tó ń jẹ wọn ń bọ̀ látòrí òkèlè rẹ̀, tí ń sọ̀kalẹ̀ bọ̀ lórí stẹ́ẹ̀pù nísàlẹ̀, bó ṣe di pé yọ̀ ṣubú nù. Ó yọ̀ ṣubú tán, bí ẹsẹ̀ rẹ̀ ṣe bóni ṣẹ́sì mọ̀ pé ẹni ìtọ̀ ṣúgà bá ń bájà tó ti ní agbára, kò sípò kékeré tó lè mú tó lè sàn mọ́. Egbè wa ni gómìnà yìí wá wò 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 débi pé ó ti bà gbogbo nǹkan nú ara rẹ̀ jẹ́, tí ó jẹ́ kí tí ìnira yìí pọ̀ débi pé kò jẹ́ kó nǹkan nẹ̀sẹ̀ mọ́. Kò wá síbi tí gómìnà gbé gbogbo ẹsẹ̀ dé, wọ́n á ní ha, wọ́n á ní wọ́n ò gé ẹsẹ̀ ni, wọ́n ò gé ẹsẹ̀ ni. Ìkan nínú àwọn ọ̀rẹ́ gómìnà náà yìí ni wọ́n júwe ọ̀dọ̀ dókítà kan fún pé tó bá débẹ̀ yóò rí wòsàn débi pé wọn ò ní gé ẹsẹ̀ rẹ̀. Àmọ́ nígbà tí gómìnà yóò wá débẹ̀, a Olódùmarè, ló bá dọmọ PS tí gómìnà dádúró lẹ́nu iṣẹ́ lánàá. Ní ọmọ ìwá béèrè pé, "Bàbá, ǹjẹ́ tí ẹ mọ̀ mí gan?" Bàbá lòun ò mọ̀. Ló bá ní, "Èmi ní ọmọ bàbá tẹ ẹ sack níjọ́ kìíní àná. Ìrònú pé bàbá mi ò mọ bí wọ́n ṣe fẹ́ rówó léèwé mi san ni wọ́n ń rò lọ́wọ́lọ́wọ́ ní ọjọ́ tíyàwó yín wá kí wọ́n ní mínísírì wọn, tí bàbá mi ò fi gbójókè láti kí wọn torí pé ọkàn wọn ò sí ń bẹ̀. Ìsìnbí tó jẹ́ kẹ́ ẹ sack bàbá mi ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá yìí, kì í ṣe pé mi ò lágbára àti ṣe o, ṣùgbọ́n tí n bá ṣe é, á orí òkú àwọn ó bá mi jà, torí èmi àti bàbá mi, tẹ́ ẹ bá gbàgbé, ó yẹ kẹ́ ẹ rántí iye wákàtí tá a fi dọ̀bálẹ̀ kẹ́ ẹ lè bá dá bàbá mi padà. Àṣẹyìn ló àṣẹyìn bọ̀, ìrònú àgé ẹsẹ̀ yìí ló padà wá pa gómìnà o. Wàyí o, so wá rí béèrè tó béèrè lọ́wọ́ mi yìí, sórí lórí yíyọ tí wọ́n yọ Lamido Sanusi, èmi mọ̀ pé ó lọ́wọ́ kan òṣèlú nú ni. Àmọ́ kí ìwọ Ganduje kó o máa retí ọjọ́ ẹ̀san níwájú Olódùmarè. Àbẹ́ẹ̀ tí ẹ mọ̀ pé gbogbo tí ń jẹ́ gómìnà àti ààrẹ orílẹ̀-èdè kan, ẹ mọ̀ pé ènìyàn ló yàn wọ́n ni. Láàrin ọdún 4, ó pẹ́ jù ìgbà ọdún 8, wọn ó dẹni àná tí gbà wọn ó tàn, tí wọn ó di fọ́mà fọ́mà. Ṣùgbọ́n àwọn ọba lórílẹ̀ ayé, aṣojú Olódùmarè ni wọ́n. Olódùmarè ló yàn wọ́n. Tí wọ́n tí ọmọ ènìyàn yàn tó bá wá sọ pé dandan àfi kó o pa ẹni tí Olódùmarè fi sórí ìtẹ́lẹ́kùn, á ẹ̀kún ọjọ́ alẹ́ ló fi ń ta yín. Àmọ́ èmi wá mọ̀ kankan o tí mo mọ̀ dájú pé ìwọ Ganduje, tó bá kó ìràwọ̀ kan lójú sánmọ̀, ó padà sun ẹkún tó ṣe yìí.
Ah! Ó kira bàbá wa, ẹ kú òun látàárọ̀. Àfi bíi pé kẹ́ ẹ mọ́ dákẹ́ mọ́. Mo sì nígbàgbọ́ pé gbogbo àwọn ọmọ Nàìjíríà, bí ṣe ń dùn mọ́ mi náà ni ó máa dùn mọ́ wọn. Àmọ́ bàbá wa, ẹ dákun, ṣé tá a bá tún padà pè yín sórí ètò yìí, ṣé ẹ jẹ́ wa?
O ṣeun olóòtú, bẹ́ẹ̀ pè mí gbà ìgbà màá jẹ́ yín.
Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, Ọláyẹmí Ọlálékan ló kọ tèmi. Èmi lọmọ ọlọ́gọ̀ tó òjòrú bíi ọmọ amúrò ẹkùn ṣeré ní mọ̀já. Èmi lọ́kọ dúdú, ọkọ pupa, ọkọ sàyìnrín tí ọ̀gẹ́ tí ń ta sáà lókè ọjà ẹ̀rí ó ti ń fi mí rẹ́rìn. Ẹni tó bá ní amọ́ bọ̀ báyìí là ní dé bá. Ìwòye ọjọ́ 8 níkànnì kan náà lásìkò kan náà, ẹ máa gbọ́, ó dàbọ̀.